Make you follow this one. Now carry another taxi. No, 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 you go carry another taxi now.
Na this baba dey ride, abi na him dey ride? This one is
Nobody go carry am here. Nobody for here.
Where this one? So the two side, two side.
Where the other second person wey get accident is that man. I need that man.
Abeg, abeg, do quick, do quick, carry this man go. This man is losing blood, abeg.
Bring that man, that man too.
Carry am go. This man is losing blood, abeg, abeg.
But that's what I see. If you dey there, who go carry am there?
Please, straight to Igbobi, straight to Igbobi, Igbobi, straight.
Okay, go, go, go.
Abeg, you see the thing as e happen? Abeg, tell me wetin happen. Tell me what happened.
No, I'm not here at that time.
We are not around.
Okay, you no see am.
Yes.
You just met them like that.
Exactly.
Did you hear the sound?
At all. We are only trying to help.
Okay.
You understand?
You just met them there.
What we experience. Because it's the tire.
It's the tire,
Yes, it's the tire that burst.
Wow, you know me for that place. Back at here.
Just put am.
You understand?
So ó wà neutral báyìí.
Títí fúṣà. Kò sí kí ẹ kò sí bẹ́ẹ̀.
Ó ti scatter.
Wájú ẹ̀ ló ṣe.
Ṣókè ńkọ́? Ṣé ṣókè ilé?
Brake, handbrake, handbrake.
Handbrake nìyẹn. Ah, bike don scatter. You wan put am like this, abi? You don do it. Ó dábàá, ó dábàá. Kó sùn lórí. Kó wá síwájú díẹ̀ yẹn lóòótọ́, is right. Àbí ẹgbẹ́ stand ẹ̀, àbí ó ní stand náà?
Ó máa bẹ́ẹ̀, ó máa bẹ́ẹ̀. Wọ́n yẹ mi, káyọ̀ like this, make carry here.
Kó farabalẹ̀, kó sùn mọ́ kínní yẹn. The motorcycle, eh? E sweet, but when the accident happen, you go cry. The thing dey sweet o. But the accident dey bad.
Very bad. Very bad.
Ibi tó lè gbà tán wà mẹ́.
Ẹ bá start ẹ̀ sí ohun tó máa fún yín. Aláàjì.
Wọ́n ti change o, díẹ̀ díẹ̀ a ti ń débẹ̀. Eléyìí wà tẹ́lẹ̀ ni. How long, 10 years ago, kò sí náà this kind of thing. A kú síbẹ̀ ni.
No.
Mo fẹ́ mọ̀ bí a máa gé gbogbo ṣòkòtò yìí sí tó kọ́kọ́ ní sùúrù tí bá ṣe yẹn tán, ó máa ní nǹkan tí máa ṣe sí lẹ́sẹ̀ tó bá yẹ kó kọ́ tó lè kọ́kọ́ ní sùúrù.
Alhaji get wetin talk. Say make dem wait for am. E get wetin wan do. Wan check whether im leg don break. Mo know wetin go.
Kódà wọ́n máa mọ báyìí máa gbé àti ní kóòtù wọn.
Sister, they are doing the
Why leg scatter that one, the other leg scatter sef, don carry am go.
Ọkọ̀ sáré fi ọkọ̀ sáré gbé lọ sí.
Taxi, taxi na
We go there collect am.
We go collect am back. That one.
Accident àti padà lọ mọ́tò.
Who na one number?
Jáde kò sí àpò rẹ̀ máa mú fáwa ò jẹ́ kó ya sàrà yẹn lẹ́yìn pa wèrè yín. A máa múlẹ̀ o, bàbá là mú.
See that picture wey dey snap here, I no like am.
Báyìí kò ṣú ẹ̀sìn, èmi wà bẹ́ẹ̀, èmi mọ bó ṣe ń lọ. Lẹ́yìn àwọn bó ṣe ń lọ. Wọ́n lè kún bẹ́ẹ̀ nígbà àwọn bó ṣe ń lọ àgbà. Bí a máa ń lọ kó wá kó wá tẹ̀lé bọ̀ tí lọ́wọ́ dáná jẹ́ bẹ́ẹ̀ bó ṣe ń lọ. Òun ló máa ṣe
Na wetin suppose to do be this.
Díẹ̀ díẹ̀ lẹ́sẹ̀ yẹn, àwọn nǹkan tó ṣe lẹ́sẹ̀ díẹ̀.
Me, I go carry am, na my brother, e be, I go carry am.
Lie on here.
Lie down here, lie down here. Try to just lie down here and do.
Wait, wait.
That leg is paralyzed now. When na carry am make e stand. Na the leg break. Na that guy make e no break the leg like the other one.
Can you remove
Tó bá láì náà láyè ṣe.
Guy dey in leg.
Tó bá ti gbé.
Dem say make lie down for here. Na from there make
Ẹ lọ́ra gbé kó láì dà tó bá ti láì dà.
Carry am for here. No carry am for there. Carry am for
No, no, I'm going to beg.